Ẹ kú déédé àsìkò, ẹ̀yin èèyàn mi. Mo tún kí wa nínú ilé yìí wípé ẹ kú ìjókòó. Ẹni bá wà lórí ìjókòó, gbogbo ẹni tó wà ní ìnàró, mo kí yín wípé ẹ kú ìnàró. Gbogbo ẹni tó gbọ́n mi tó sáré wọlé, ẹ kú àgbọ́dìde. Adérẹ̀mí Bello yín náà ni o, nínú ètò tí à ń pè ní Ìtàndòwe. Òwe wo la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí? Ó ní ó dá lérí òwe tí wọ́n máa ń pa wípé à ń rí wèrè sá, ó ní tá a bá dókè odò ká dúró de òun. Bàtà mi ò bá pa wọn á ní à ń sá fún wèrè, wèrè ní tá a bá dókè odò ká dúró de òun. Nǹkan kan náà là ń sọ. Níbo ni ìtàn yìí ti ṣẹlẹ̀? Àsìkò wo ló ṣẹlẹ̀? Ìlú Ẹdẹ ló ti ṣẹlẹ̀ ní bíi ọdún mélòó kan sẹ́yìn tí ọ̀pẹ́ pọ̀, láyé ọba Tìmì tí à ń pè ní Bámigbáyé. Bámigbáyé ni orúkọ Tìmì tí ó wà lórí oyè ńgbà náà. N ò lè sọ pàtó ọdún gangan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n Tìmì Bámigbáyé wọ́n wà lórí oyè ní 1824 sí 1841, 1824 sí 1841 ó ní Tìmì Bámigbáyé wà lóróyè. Ọkùnrin alágídí kan ó wà ní ìlú Ẹdẹ ńgbà náà, orúkọ rẹ̀ ń jẹ́ Dúróṣinmí. Kì í gbọ́ kì í gbà ni. Ọlọ́run sì fún ìyàwó tiẹ̀, Mọ́rẹ́nikẹ́ lórúkọ ìyàwó ẹ̀. Ọmọ Ẹdẹ ìyàwó rẹ̀, ó wá kọ́ lóṣogbo ni. Ẹ rí Dúróṣinmí tí mò ń sọ yìí, tó bá gbéjà rẹ̀ dé, kódà máa jáde bíi pé òǹlàjà máa fara gbọgbẹ́. Ọ̀sẹ̀lẹ̀ ńjọ́ kan, ó gbé ọmọ odó pọ̀ wọ́n lẹ̀ mọ́yàwó òun. Ẹni tó mọ̀ wá lájà ńlọ́là lọ́mọ odó lórí tọ́lá ọ̀jọ̀ kó ń tì ó ṣe kí ni kó ti bẹ̀ jásẹ̀. Gbogbo ìgbìyànjú ni wọ́n sáà ṣe kí ni ni wọ́n ṣe kó tó di pẹ́ ní ọ̀jásẹ̀ ńgbà náà. Tíyàwó rẹ̀ bá sá, tó sá kúrò nílé pé kó má lu òun pa, ilé ibi tíyàwó ẹ̀ bá sá wọ̀, wọ́n tún dáràn bẹ́ẹ̀. Nígbà tó wá yá, tó di àsìkò kan, ló bá di wípé kálukú bá ń wò wọ́n ràn. Tí Dúróṣinmí àtìyàwó rẹ̀ bá ń jà, kálukú ò ní gba àdúgbò wọn kọjá nígbà náà pé káwọn máa ṣe kíni, káwọn máa fara gbọgbẹ́. Ẹ rí, Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní ọmọ ẹ̀ má pa mí, má pa mí, ọmọ ọmọ níyì ni. Nígbà ó bá yá, yóò di ọmọ ẹ̀ má para rẹ̀. Ẹ̀yin èèyàn mi, ṣé àmọ̀ pọ̀ ọmọ ẹ̀ náà tó níyì ni? Mọ̀ para rẹ̀ tí wọ́n ń wí, wọ́n rò pé ó ṣeé ṣe kó gbọ́ ìbáwí, kó yí padà, kó máa ṣe dáadáa. Ṣùgbọ́n ń bọ̀ bá yá, Yorùbá ó tún pàǹdà tí ọba pàwọ́ rẹ̀ dà ní ọba di ọmọ bóòkú okú, ìwọ nìkan kí mo bí. Ó mú mi rántí eégún kan ní ìlú kan, wọ́n ń pè ní Gàǹkan. Ẹ̀rí Gàǹkan yìí, tó bá lọ òde, ẹ má bínú, àyàbá ni o, ṣùgbọ́n yóò ṣe wá láǹfààní ló jẹ́ kí n fẹ́ mú wá. Tí Gàǹkan bá lọ òde, Òun tiẹ̀ ibi tó bá dé báyìí, àlùpàmọ́kù ní lu àwọn èèyàn. Nígbà bá dalẹ́, kò ní rówó mú wálé. Agídí jàǹkàn pọ̀ débi wípé àwọn olù tí wọ́n bá tẹ̀lé ṣe ebégun tó bá mọ́ wálé ní ó pòun ó pín fún onílù, látọ́kùn ó pòun ó rí níbẹ̀. Nígbà ọ̀yá, ọwọ́ adọ́dún kan, àwọn olù bá ní tó àwọn ọ̀bá jàǹkan lùlù mọ́ o. Nígbà tí wọ́n bá bá eégún mi lùlù lọ, ó ní etí máa bọ́ sàn lápò. Ṣùgbọ́n tí wọ́n bá bá jàǹkan lọ sóde, kódà ẹlòmíì nínú àwọn ọmọ gbàpà bọ̀ wá sílé. Bàbá olùkọ́ bá ní ẹ fi ilẹ̀, ọdún yìí lòun ó pín pa rẹ̀. Wọ́n ní ó pín pẹ̀, kí n láàṣẹ fún un? Ó ní ẹ máa wò ó ràn. Gbogbo aláṣẹ mọ̀ pé ọba ìmọ̀kọrin. Òun lù bá tẹ̀lé jàǹkan, wọ́n bá ń lọ, wọ́n ń lọ, ó tún kan àwọn bíi mélòó kan, wọ́n họ ọ̀dà àrìnjà ọjà tún pẹ́, ẹni orí yọ ó dilé, kálukú họ ó dilé wọn. Ẹ rí bọ́ńlù ṣe pa ìlú dànù, lọ́ba di jàǹkan pàwà ẹ̀dà bẹ́gùn ròde amówó wọlé, jàǹkan pàwà ẹ̀dà bẹ́gùn ròde amásọ wọlé, jàǹkan pàwà ẹ̀dà. Jàǹkan wa dúró, ó fetí sílẹ̀, ọgbọ́n tó ń lù wí. Ha, bẹ́gùn ròde amówó wọlé, ha, ọ̀rọ̀ ni àyàn yìí ń sọ o. Bí jàǹkan ṣe pọ́n lùnú pé ọ̀yá kọ́ pàlùdà, lọ́ba di pé wọ́n sá pàwùdà mọ́ táwo ṣe, wọ́n bá mówó wọlé ńjọ́ náà. Ó dijọ́ kejì, wọ́n tún lọ, wọ́n mówó wọlé. Àtìgbà náà ni jàǹkan ti pàwọ́ rẹ̀ dà. Àmọ́ ṣe gbàgbé ibi tá a ti ń bọ̀ lórí ọ̀rọ̀ Dúró Sinmi. Dúró Sinmi ìlú Ẹdẹ tí wọ́n tó sọ ìyàwó rẹ̀ di àpò ẹ̀sẹ́, débi pé ó ti sọ ọmọbìnrin náà dọlọ́kùnrùn. Ọ̀rọ̀ náà lè débi pé tíyàwó bá lóyún, ìkúùkù mọ́ ní fi yọ oyún. Ìkúùkù àìbalẹ̀ àyà kò jẹ́ oyún kó ṣe kíni kó dúró kún ìyàwó rẹ̀. Tó bá lóyún láàárọ̀, nígbà tí ó bá ìdọ̀sán, oyún ó wálẹ̀ níbi tí ìkúùkù bá tó ti fi ìkúùkù sọkọ fún un. Ká má bọ̀rọ̀ lọ ní wo ná. Ìyàwó bá rò ó pẹ̀lú ìmọ̀ràn àwọn ọ̀rẹ́ rẹ̀ pé à sọ ní ẹ̀mí ara rẹ̀ lò, ẹni tí ọ̀lọ́kọ́ ń gbélé ayé o. Tó bá lẹ̀mí ara rẹ̀ lò, yẹra fún ọkùnrin, kọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ o. Àsìpa òwe òní nígbà míì wípé imú ìyàwó fòfòfo ó sàn ju yàrá fìfo lọ o. Obìnrin náà bá wò pé ọgbọ́n ò lọ́wọ́ wà dá, ká má fọ̀rọ̀ gùn. Wọ́n rẹ́ni gẹ́gẹ́ bẹ̀rẹ̀ sí ní mú ẹrù rẹ̀ ní kọ̀ọ̀kan èjèèjì. Ọkọ ò sì fura. Ẹ mọ̀ pé àwọn obìnrin lè tè lọ́wọ́. Tóbìnrin bá ṣe tán láti kọ́kọ́, ẹ lè má fura láàrin ọdún 6 tí ó sì máa ṣe wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Nígbà wá bùgàdà tó fẹ́ ṣe kí ni, tó fẹ́ mọ́ ọ lọ pátápátá, ó wá pe ọkọ rẹ̀ pé tó baálé mi, ẹ lè ti oko dé kẹ́ ẹ má bá mi ń lé o, ara àyà àwọn ọ̀yá o, wọ́n ní kó wọn wá ní ìlú àwọn ẹlẹ́dẹ̀ o. Ṣé ń lo fi wọ́n mú aṣọ, òun máa sọ bíi méjì lọ́wọ́ torí pé òun ó lò tó bíi ijọ́ 3. Wọ́n ní bàbá àwọn ò sì lé, òun nìkan ló ń sì kù lọ́wọ́ ìyá àwọn. Ìdí nu tó ń fi fẹ́ ṣe kí ni, Tó ń fẹ́ faramọ́ wọn, kó wọn tọ́jú wọn kó tó di wípé òun padà. Dúróṣinmi bá ní pé ajẹ́pọ̀ kò sí lọ mọ́nu mọ̀nsó, àjọ ń lọ ni. Dúróṣinmi fẹ́ wọlé wípé kóun ṣe kí ni, kóun máa sọ. Ìyàwó ní à baálé mi, ẹ má jà ṣe báwọn, ẹ má jà pèdè léra wa lórí. Nígbà méjèèjì bá tẹ̀léra wa tá à ń lọ, àwọn aládùúgbò ọmọ béèrè pé níbo lọ́dà o, níbo ẹ̀ ń lọ. Ẹjọ́ mi ọmọ nsùn wájú kẹ́ ẹ bá mi. Dúróṣinmi ní ọ̀kárí òkú làákàyè. Ọmọ ń tó ṣẹlẹ̀, tó o bá ti dé òkè Ọ̀ṣun, odò Ọ̀ṣun kan náà ni sẹ́wọ̀n pé láàrin méjì Ẹdẹ àti Òṣogbo ńlọ́wà. Ó ní tó o bá ti dé òkè Ọ̀ṣun kó o dúró de òun, torí pé ọ̀nà a máa dá torí àwọn agbésùmọ̀mí. Èmi ò ní fẹ́ wọn ṣe ọ́ léṣe o. So ti gbọ́ aya mi, tó o bá ti dókè odò kó o dúró dè mí. Mọ́rẹ́nikẹ́ ní òun ti gbọ́. Ẹ̀yin náà wá má ṣe kí ni, ẹ má dáhùn dúró sókè odò. Lọ́ba lọ. Nígbà Mọ́rẹ́nikẹ́ dé òkè odò, ọwọ́ ọ̀tún owó sí, wọ́n wá wò pé àá kí ló ń tún dúró mú. Bí Mọ́rẹ́nikẹ́ ṣe ṣe kí ni, bó ṣe fi kún ìrìn rẹ̀ nu, kọjẹ́rẹ́ kọjọ̀rìn náà bá ń lọ ní rẹ̀rẹ̀ mú rẹ̀rẹ̀ mú. Kọ̀pẹ́ pọ̀ tòótọ́, ọkọ rẹ̀ Dúróṣinmi dé. Ìgbà tó dókè odò, ó hu múrúnìkú múrúnìkú, kọ̀gbọ́jẹ rẹ̀. Kí ló sọ obìnrin? Ajọ́pọ̀bìnrin yóò dúró dé ní. Dúróṣinmi lọ́ba kéré mọ́lẹ̀ ní lọ ní rẹ̀rẹ̀ mú rẹ̀rẹ̀ mú rẹ̀rẹ̀ mú. Ká má fọ̀rọ̀ gùn, Mọ́rẹ́nikẹ́ fẹ́ dé ìlú Òṣogbo, Dúróṣinmi bá lọ́nà o. Bó ṣe hé lápá nù, bẹ̀m̀bẹ́ ò jìyà ńjọ́ ń rí, bẹ̀m̀bẹ́ kò jìyà ńjọ́ ń rí. Bí ṣe ń lù ní wọ, ìwọ ń parọ́ fún òun. Ìsọ̀nlé bẹ́ẹ̀ ní tì í. Tí Mọ́rẹ́nikẹ́ bá ṣubú, á tún gbà ń pa á. Ní kúkúrú èdè, ó mú Mọ́rẹ́nikẹ́ padà dé ìlú Ẹdẹ o. Bí Mọ́rẹ́nikẹ́ ṣe dé Ẹdẹ, kò wulẹ̀ ṣe kán, kò ṣe méjì, wọ́n gbọ́dọ̀ Tìmì lọ. Ṣé mo ti dákọ̀ Tìmì náà fún wa? Báńgbáyé òní bàbá náà, Báńgbáyé Àjẹ́ńjù. Nígbà tí Mọ́rẹ́nikẹ́ dọ́dọ̀ bàbá, ó kó oró, wọ́n ní wọ́n lọ pé Dúróṣinmi wá. Ẹ̀rí gbà wọ́n pé Dúróṣinmi dé tó ntí ìyàwó rẹ̀ wíre o, ọ̀yá mọ̀ ṣàlàyé. Ìyàwó bá tún kẹjọ pé kábíyèsí, òun fara àdáni látìgbà tí wọ́n ti fẹ́ra wọn, òun ò gbádùn láàárọ̀ dalẹ́ rí. Ìgbà tí lílù fẹ́ sì bá tó ń jẹ́ ló ń dọ́gbọ́n sí i, kò sí ní tó ṣe ya tó ń wo ara bàbá tó ń le o. Bàbá àwọn ò ràjò, wọn ò rebi kankan, òun fẹ́ filẹ̀, ẹ̀mí òun ló ń gbé sá, ló ń fi rò wípé kóun ọmọ ṣe kíni, kóun ọkọ̀ rí ọ̀nà. Dúróṣinmi ń gbọ́ bò lọ́rọ̀ ti jẹ́. Dúróṣinmi ní pé à ẹ ṣeun, kò síbi tí ìfẹ́ wà tí jà yìí sí, àìkí rẹ́mọ́jà. Lóòótọ́ lòun rẹ̀ mọ́ ní gbólóhùn aṣọ, lóòótọ́ lòun rẹ̀ á máa jà, àmọ́ ńgbà tó sú tó sì mọ̀ pé òun lọ, kí ló dé? Kókó fẹ̀ kan sọ fóun, irọ́ tó pam gan-an nínú òun. Òun wá ń sọ fún wípé kó dúró dè lókè odò Ọ̀ṣun. Kò sọ fún wípé òun ti ń lọ.
Ó tún wá jẹ́ kó wọ́n dààmú. Bó ṣe sọ̀rọ̀ tán ni ìyàwó bá pàdé pé àárín wèrè sá, wèrè níta bá dókè odò ká dúró de o. Gbogbo àwọn olóyè wọn wòra wọn lójú. Kábíyèsí ní à ń rí wèrè sá, ó ní tá a bá dókè odò ká dúró de òun. Gbogbo àwọn olóyè náà bá tún wá ń tún ọ̀rọ̀ ń wí. Wọ́n sábà parí ọ̀rọ̀ ń lédè kúkúrú. Ọlọ́run ló ní sábàbí wípé kí Dúróṣinmí kó tọwọ́ ọmọ rẹ̀ bọ́sọ, kó ti idà rẹ̀ bọ́ àkọ́. Dúróṣinmí náà ó pàwọ́ rẹ̀ dà lẹ́yìn ìgbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n láti ìgbà yẹn, báwọn ìjòyè ṣe kú ò ló wá di pé kálukú bá bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri ìlú pé à ń rí wèrè sá, wèrè ní tá a bá dókè odò ká dúró déhun. Àwọn náà sì máa pé à ń sá fún wèrè, wèrè ní tá a bá dókè odò ká dúró déhun. Ẹ rí ẹni tá a bá ń bá rìn, ọ̀nà méjìlá máa gbà sá fún un. A máa padà lẹ́yìn rẹ̀ tá à ní jẹ́ kó gbúrò ẹsẹ̀ wa. Ìgbà míì á jẹ́ kó gbúrò ẹsẹ̀ wa. Tá a bá wá ń sá fún ẹni bẹ́ẹ̀ tó wá rí wípé lámọ̀rí mọ̀ dọ́gbọ́n sá fún ni, wàá máa parọ́ òwe bá ń fún un. Kí ni kọ́ ọ̀rọ̀ rẹ? Tí n bá pa ọmọ náà sọ fún ọ pé n tí ẹ ṣe ọ̀rẹ́ pẹ̀lú ẹ mọ́, kí lọ fẹ́ dànù? Àdọ́gbọ́n sá fún wèrè rẹ, o tún wá ní tá a bá dókè odò kàdúró díẹ̀. Bí wọ́n ṣe máa ń sábà lo òwe nù nílẹ̀ Yorùbá, bí ó ti ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká kọ́gbọ́n kan tàbí méjì nínú ọ̀rọ̀ yìí. Tínú bá lé lálejò, ẹ ń bá fogún ọdún ṣiṣẹ́, ìṣẹ́jú kan ní ìdánù ní òfin ṣe kíni ní òfin ìdánù. Bóbìnrin náà bá lé pọ̀, kò lè rí lé ọkọ gbé. Tóbìnrin bá lé pọ̀, ọkọ a máa fọgbọ́n sáńlé fún un. Bẹ́ẹ̀ ni kí kálukú wo ṣe kíni, ká máa hùwà pẹ̀lẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ òun lè jò ó gàgbọ́n. Ẹ má jẹ́ á hùwà mo le mo le débi pa yóò wá sọ á di wèrè. Tó ọ̀rọ̀ nìyí o. Adérẹ̀mí Bello yín náà ni o, ní ló tún ń ṣe lálàyé wípé ká ṣe sùúrù o, ìwọ̀nba ní iyán gbóná mọ́ láì sọ̀kà. Àwa lè fẹ́ béèrè ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tàbá lè fẹ́ tó pàkíyèsí mi sórí ìtàn tí mo sọ yìí o, ẹ lè pè mí sórí nọ́mbà mi. Ó sì ṣeé ṣe ká ní nǹkan tá a lè jọ ṣe papọ̀. 07032328725 ó ní nọ́mbà mi o, àbí n tó pè 07032328725 ó ní nọ́mbà mi. Tó ire o, á nípàdé.